Like, kẹ́ dẹ̀ máa comment. Ẹ jẹ́ ẹ̀gùn tí bàbá fẹ́ gbà fún yín lọ́wọ́ yín nu o. Wọ́n láwọn ó fún yín láǹfààní. Ẹ kí lẹ pé ń tẹ àǹfààní tẹ́ fẹ́ fún wọn?
Àǹfààní tí mo fẹ́ fún wọn ní àpòrò ọ̀fà gbogbo nìṣe.
Àpòrò ọ̀fà gbogbo níṣẹ́. Ẹ máa gbọ́, ẹ máa ṣe àṣẹ yìí, ẹ máa like, ẹ máa follow, ẹ máa page.
Àbí wọ́n tàyẹ̀ ní ọfà ara ni.
Ẹ máa comment o.
Ọfà àwùwá aláǹtakùn kọ̀yẹ̀ lójú ni, àbí alálàkálà lójú oorun ni.
Ń ṣèbálòpọ̀ ojú oorun, oúnjẹ ojú oorun.
Iṣẹ́ ò lọ déédéé ni. Gbogbo tí ń bá ń jó ní ìrànràn ọfà tó bá lè wọlé sí yẹn lára, ó kápá rẹ̀ lóhun tí mo fẹ́ jùlẹ̀ fún wọn yìí, tí mo sì lò tó dá mi lójú dáadáa ni.
Tí ó sì lè mú káwọn tọ́nà dí mọ́ mọ́ rówó.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ dákun, ẹ ṣe àṣẹ yìí, ẹ follow page yìí, ẹ dákun, ẹ comment. Àfọlọ́mẹ̀yìn ẹ share, ẹ follow, ẹ dẹ̀ comment. Ẹ jẹ́ àgùntàn fẹ́ gbà lọ́yìn nù. Bàbá, ẹ bá ń pe nọ́mbà yín fún gbogbo èèyàn.
Nọ́mbà mi ni 080 321 83 441.
080 321 83 441.
070 681 270 24.
070 681 270 24. Ẹ dákun, ẹ mú báírò, ẹ máa kọ́lẹ̀ báyìí. Ẹ mú báírò lọ́wọ́, ẹ máa kọ́lẹ̀. Ọ̀yá bàbá.
080 321 83 441.
321 83 44. Ọ̀yá, ẹ bá ń sọ àǹfààní fáwọn èèyàn.
Àǹfààní tí mo fẹ́ fún àwọn èèyàn kí wọ́n lọ dán wò báyìí tó dá mi lójú, tí mo lò, tí mo sì fi ń tọ́jú àwọn ọmọ mi nínú ilé ni. Kọ́nà àwọn bá lóòrè wọn bá ti fún wọn ní àkóró ọ̀fà yìí, kán tó lè lo oògùn mi, ara ti balẹ̀. Kán lọ wá ẹrù alámọ tó bá gbẹ dáadáa.
Ẹ̀rù alámọ́ tó gbẹ dáadáa.
Wọ́n wá lọ.
Wọ́n ní kẹ́ ẹ lọ.
Wọ́n ó kù kún ó jọ.
Wọ́n ní kẹ́ ẹ kú, kẹ́ ẹ jọ bí ìgbà tẹ́ ẹ kù lùbọ́ kọ́ wá kún kó kúnná.
Bẹ́ẹ̀ kó kúnná dáadáa. Kó wá lọ wá ewé àpàṣà.
Wọ́n ní ẹ wá ewé apàṣà.
Kì í ṣe ewé parisa o.
Ewé apàṣà.
Kó wá òun náà, kó wọ́n lọ kó kúnná.
Kọ́ wá jọ bákan náà.
Kó wọ́n jọ, kó wá ṣe kí méjèèjì kó ṣe déédéé ara wọn. Kó wá pò papọ̀. Tán bá ti dá méjèèjì pọ̀, kán wá lọ wá ọṣẹ aládìí dúdú.
Ọṣẹ aládìí dúdú.
Kó wá fi pò ọṣẹ yìí.
Wọ́n ní kẹ́ ẹ fi pò ó.
Tán bá fi pò ó nì, wọ́n lè jù sínú gálọ̀nù, kó bomi sí i, kó máa mú ní alẹ́. Tán bá ti ṣe tán, tán fẹ́ sùn lálẹ́.
Tí wọ́n bá ti fẹ́ sùn lálẹ́.
Kó mu bóyá kíni glass cup ṣìnàbù kékeré yẹn, ẹyọ kan ti tó ní alẹ́.
Kékeré.
Kó wá mú díẹ̀ ńbẹ̀, kó fi pa gbogbo ara sùn. Gbogbo tí ń jẹ́ pé mo lálàkàlà ni, mo ń jẹun ojú oorun ni, ìbálòpọ̀ ojú oorun ni, òwò aláǹtakùn kọ́ mi lójú ni, ó ti fònà níbi èyí. Bó wà aláǹtakùn bá kọ́ lójú, yóò yà mọ́ fi rówó ni. Kò sí ní pé bọ́yá àbí kinní kan tó ń dà láàmú mọ́.
Lọ́ba tán.
Bó ṣe rí nìyẹn. Tó bá tún wá jí láàárọ̀, tó bá ti jí, kó méjì sọ̀rọ̀ sẹ́dọ̀ Ọlọ́run kankan, kó ra mú Kinní yẹn.
Kínní náà. Kó mú díẹ̀ ńbẹ̀.
Kó mu díẹ̀ Tó bá ti wẹ̀ tán, kó tó jáde nílé, tó bá ti wẹ̀ tán, kó kọ́ra fi para jáde.
Kó fi para. Kó ra fi para.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo bí ó bá dé, wọn máa yọnu sí i.
Kò jù bá ń lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá ń pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí ká tó mọ̀.
Nọ́mbà mi ni 080 321 83 441.
080 321 83 441.
Òun náà ni WhatsApp nọ́mbà mi.
Ẹ ṣeun.